Dídé ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, Honorable Kosonda Mukaram Ajíbádé, sí ilé ìgbafẹ́ Espace Plus Santé eléyìí tó wà ní àdúgbò Àgbàrú, níbi tí wọ́n fi ìpàdé sí fún gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣojú kọ̀ọ̀kan láwọn àrùsùmọ̀ ti ìjọba ìbílẹ̀ tìlú Ìpòbẹ́ àti tìlú Kétu láti jẹ́ lábọ̀ fún gbogbo àwọn èèyàn lórí òfin 11 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún sáà àti àsìkò yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ Honorable Kosonda Mukaram Ajíbádé ipe orí rédíò nìkan ni wọ́n ti wọ́n ṣe ìjábọ̀ fún ará ìlú, ṣùgbọ́n eléyìí jẹ́ nǹkan àkọ́kọ́ èyí tí wọ́n gbé jáde fún gbogbo ará ìlú lápapọ̀. Lẹ́yìn orin àpilẹ̀kọ tí orílẹ̀-èdè wa Benin tí wọ́n gbé jáde, àdúrà ni wọ́n fi bẹ̀rẹ̀ láti ẹnu Imam Saliu Alákàndé ìlú Fẹ́lóyè àti gbogbo àwọn àlùfáà tí ó wà ní ìkàlẹ̀. Lẹ́yìn eléyìí, Honorable Kosonda Mukaram Ajíbádé mú ọ̀rọ̀ bọ́nu láti ṣàlàyé nípa àwọn òfin tí wọ́n gbé yẹ̀wò ní ilé ìgbìmọ̀ aṣòfin kí ó tó di pé ará ìlú oúnjẹ àǹfààní ẹ̀.
Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ oníyàn ní ń gbọ́, àmọ́ wọn kò láǹfààní láti lè ṣèbéèrè. Ònìyàn méjì mẹ́ta kan lè pé ẹ̀ lé wọlé àlí kò dáa bẹ́ẹ̀. Ó yẹ ká pè yìí kó jẹ́ ojúkorojú báyìí. Ìgbà yẹn òfin tuntun wọn yóò jáde yẹn, bó bá jẹ́ ibi kan bá wá ká bá jẹ́ okùnkùn fún yín, yẹ kó fẹ́ yé yín sí ìyẹn rẹ̀ yìí kan béèrè fún oṣù 3 náà nísìn yẹn ń pè ní session ordinaire. Òfin 11 lẹ̀ ṣe. Òfin sẹ́rí àwọn yẹn ṣe fóbìyẹ, òfin sẹ́rí àwọn yẹn ń kọ owó gbogbo yẹn kásùmọ̀ wọn ti sọ ọ́nà àjò gbogbo yìí lọ ti gbọ́ ọ̀fọ̀lẹ́ akíkọ owó lásìkò yìí, owó lowó ń jẹ́. Àwọn yẹn sì ń fọlọ́n fẹ́ dá owó ṣe fúnra wọn, bí ọwọ́ ìjọba bá tẹ̀ wọ́n kò ní ṣe é kó.
Ará ìlú tó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ àwọn àlàyé ní ọlọ́kan ọ̀jọ̀kan lórí ohun tí ó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin lórí òfin 11 ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn náà pẹ̀lú béèrè ọ̀rọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé.
Àwọn ayé kò fowó lọ fún yìí yá bá yọ owó ọ̀dọ̀ kankan bá gbé lọ, àwọn èèyàn tó ń kọ́ wọ́n ń kọ́ ká tó ń bá wa jà gan. Ìgbésẹ̀ tá a lè gbé bóyá bá tọ́ pé rẹ̀ ló fún nìkan ló bá kọ̀, ìgbésẹ̀ tá a lè gbé.
Wọ́n sọ pé bí èèrà bá ń jẹ oko nìkan kò gbọ́dọ̀ pa á. Ìyá àkọ́kọ́ ebi ìgbà yẹn bá ń jẹ oko bí a kò bá lè mú un.
Kó ṣe àbò ọṣù èyí ọ̀fẹ́ ọ̀gùn ni wọ́n bá ti gbé wọ̀nyí ìbá máa la.
Honorable Ajíbádé Mukaram Kosonda tí ó ń fẹ́ ti ará ìlú tó sì ń jábọ̀ déédé fún àwọn tí wọ́n jẹ́ ẹni ó dìbò yàn sórí àga ìṣàkóso àtẹni tí kò dìbò yàn, àwọn náà pẹ̀lú ṣe àlàyé nípa àwọn òfin kọ̀ọ̀kan tí ó wà pẹ̀lú àwọn ìbéèrè tí ará ìlú béèrè ní ilé ìgbafẹ́ Espace Plus Santé tó wà ní àdúgbò Àgbàrú ìlú Ìpòbẹ́.
Àṣẹ òfin tuntun 11, donc nọ́nà òfin 11 yà ṣe náà aka gbogbo ẹ fún àwọn yóò wá bí nọ́nà wọn gba ọ̀rọ̀ sọ líbi ọ̀rọ̀ yẹn gbà sọ lí pé iná ìtàn wọn dùn fọlí òfin wọn tuntun yóò jófin tuntun yẹn ń ṣe lé assemblée. Àwa láti ẹ túmọ̀ fún wọn, àwa láti ẹ ṣàlàyé fún wọn, nítorí òfin kan ìṣúná ní sọ pé oníkankan gbọ́dọ̀ sọ̀fọ̀ lóò kó mọ̀, oníkankan gbọ́dọ̀ sọ̀fọ̀ òfin wo mọ̀ mọ̀ nǹkó mọ̀ tẹ́lẹ̀ ìyẹn là ń sáré lídìí ẹ nísìnyí, nítorí ó ní ó bá mọ òfin kìtẹ́ lójú. Donc láàrin oṣù 3 náà ẹ ṣe òfin 11, donc gbogbo òfin 11 náà lè ti fún wọn lábọ̀ ẹ̀. Oníkálukú sì àwọn ní béèrè, wọ́n béèrè ẹ̀ sì ṣàlàyé fún wọn. Donc ọpẹ́ wa pọ̀ jù yé gbogbo wọn jáde, kábíyèsí jáde, mẹ́ẹ̀ wá bí. Donc gbogbo àwọn ẹgbẹ́ Gbọ́baníyì, àwọn ikóṣù, àwọn náà wà, àdúpẹ́ lọ́dọ̀ wọn, wọn padà sáyé wọn láyọ̀ àtàlàáfíà.
Kábíyèsí ọba Ilé-Ṣíkàmí wà ní ìkàlẹ̀, àpapọ̀ ẹgbẹ́ Gbọ́baníyì wà ní ìkàlẹ̀, olóyè Ẹ̀ṣọ́màtìrán tún wà ní ìkàlẹ̀ tí ń ṣe ọ̀túnba ìpínlẹ̀ Plateau lápapọ̀. Alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, olóyè Odòṣínà Lámídì, àwọn náà tún wà ní ìkàlẹ̀ pẹ̀lú gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí ó wà ní ìkàlẹ̀ ní kòlóǹkà. Ní ìparí ohun gbogbo, alórí ọ̀fẹ́ àti súnmọ́ àwọn ará ìlú, President Gbọ́baníyì, olóyè Dominic Ìdóníyì, ẹgbẹ́ láyé tí wọ́n ṣe fún wa.
Oníye iná wa dùn fún ìjábọ̀ yé honorable wa Kúsọ́ndà Ajíbádé ó ṣe fún gbogbo ọmọ ìlú àtòkò àti ilé gbogbo arrondissement ló pèsè síbí yìí lónìí. Iná wa dùn fún ìjábọ̀ náà lè àwọn à ń tọrọ nítorí ọ̀rí gbogbo ihun iṣẹ́ yìí wọ́n ti ṣe pé wọ́n ti débẹ̀ ọ̀rí gbọ́ kọ́sì ń tọrọ lẹ́dọ̀ wọn sọ́ọ̀lì ìjábọ̀ yẹ kó mọ́ hàn, kó mọ́ dúró síbẹ̀. Bó bá ṣe wọn ká máa wá, wọn ká máa fúnni lé lábọ̀ pé ìyẹn ṣe fún yìí.
Kábíyèsí ọba Ilé-Ṣíkàmí Adégbọlá Adékíwọ́ tẹ̀bọ́lẹ̀, ọba ìlú Ìpòbẹ́, dunnú púpọ̀ lórí ètò náà tí wọ́n ṣe wípé kí wọ́n túbọ̀ tẹ̀síwájú jù báyìí lọ, torí eléyìí ó rọ ọmọ ìlú lọ́rùn lọ́pọ̀lọpọ̀ láti mọ̀ tí ń lọ nílé ìgbìmọ̀ aṣòfin.
Député wa Ajíbádé Kúsọ́ndà ló ní òun fẹ́ jábọ̀ assemblée nọ́nà òfin 11 yé wọ́n gbé kalẹ̀ náà. Inú ọmọ ìlú wọn sì dùn púpọ̀ gan fọ̀lẹ́ ìhún. Ọba jí bá ti ń gbé wọ́n bá ti pẹ́ ní kòkó kọ̀ ní sọ́ọ̀kàn nígbà Ọlọ́run nígbà Ondo kọ̀ ní sọ́ọ̀kàn á máa dáa ní ìlú náà ní Plateau àbípò bẹ́yẹ Tọ́wé Kétu Ahóyeye bẹ́ẹ̀ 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 lọ Ìsábà. Ọlọ́run ṣe ìhun ayọ̀ la máa wọ ìlú ìwà níbí.
Lákòótán, Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé tó tẹ̀síwájú, gbólóhùn tí wọ́n sọ di mímọ̀ òun náà tún nìyí.
Ǹjẹ́ nọ́nà òfin 11 náà yẹ ṣiṣẹ́ méjì wọlé bẹ́ẹ̀ ka jẹ́ pàtàkì yọ jẹ́ mọ́ wa ládùúgbò wa níbí ìyẹn gan la tẹnu mọ́. Òfin yọ sọ̀rọ̀ yíká, environnement, òfin yọ sọ̀rọ̀ igbó, forêt, méjì yẹn la tẹnu mọ́ gan nítorí ẹ̀rí ma fọlí òfin méjì yẹn òun lọ jẹ́ wa lógún níbí jù. Gbogbo yòókù yọ jẹ́ finance, économie, institution lókè lóhùn akófowó ẹ̀ tẹnumọ́. Àmọ́ bí wọ́n lè lọ fún wọn kárí òfin náà àṣàlàyé fún wọn ipe bẹ́ẹ̀ bá ń wá nǹkan lé látìrí ọwọ́ òfin náà ẹ bá lọ ibi báyìí báyìí yẹn rí libẹ̀, parce que a kò lè ṣàlàyé gbogbo ẹ̀ látòkè délẹ̀. Òfin náà ó tóbi, òmíràn ẹ̀ wọ̀ fújọ́ 3 à ń ṣiṣẹ́ lérí ẹ̀, a kò lè ṣe é tán. Donc kò ní ṣe láàrin wákàtí mélòó kan lálẹ́ ka gbogbo article yóò wọ̀ nọ̀nà òfin. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́dọ̀ yín, merci beaucoup.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló ṣe àkójọpọ̀ ìròyìn náà.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.